Ṣùgbọ́n wọn ò ní pẹ́ torí pé kò sí time, one one minute.
Eré bí eré ní.
Tọ́ba ti káyà méjì méjì péré ti tó àbí àyà mẹ́ta mẹ́ta.
Àdáni nípìnlẹ̀ ẹ̀dá tí ó bá lè ké kò ní máa yé gbé.
Ìjókòó Academy of Islamic Propagation, gbogbo nǹkan wa pẹ̀lú ètò ni.
Bẹ́ẹ̀ni.
Tí bá ti dúró síwájú yẹn báyìí, kẹ́yìn ọmọ pásítọ̀ ti tó nù.
Bẹ́ẹ̀ni.
Academy ni wọ́n ń pè bí ayé ẹ̀kọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa ìjọba, ahlan wa sahlan wa marhaban bikum. Nice seeing you. Ó láwọn òyìnbó kan tí wọ́n máa ń sọ tí máa ń dùn mọ́ mi. Òyìnbó ìjọba ó yàtọ̀ sí ìjọba, ó yàtọ̀ sí èdè ìjọ tìjọba.
Sallu ala nabiyil karim. Ẹ̀jẹ̀ àyùbá nàbì.
Sallallahu alayhi wa sallam.
Allahu akbar kabir.
Allahu akbar.
Akí Ọlọ́run.
Allah.
Akí Ọlọ́run.
Allahu akbar.
Ẹ̀jẹ̀ àyùbá ìṣẹ́yìn ọ̀gá yìí ó kí wọ́n lọ Allahu akbar kabira.
Subhana ma anat al-wujuh liwajhihi.
Ọlọ́run ṣe tó gbé irú àwọn àfáàgbà yìí dìde fún wa ní Islam. Àwọn tó ń ṣiṣẹ́ gan ni.
Allah.
Akí ọ pé o fẹ́ jẹ́wọ́ pé o tóbi, o tún gùn wá lórí málà.
Subhana ma anat al-wujuh liwajhihi.
Wàlàhú wàlàhú wàlàhú.
Walahu sujudu awjuhi wa jaba'u.
Wàlàhú sujudun awjuhun wajiba'u.
Walahu sujudu awjuhu wajiba'u. Walahu sujudu awjuhu wajiba'u.
Akí Ọlọ́run ọba tó ń ṣe wá ní Mùsùlùmí. Alhamdulillahi alladhi hadana li hadha wa ma kunna linahtadiya lawla an hadana Allah. Ọlọ́run ṣe tó ṣe wá ní Mùsùlùmí. Ọlọ́run dákun abẹ́ ọ ni àkọọ́lẹ̀ ìmíì lẹ́yìn eléyìí má tó kọ́lé wa lórí mọ́.
Amina.
Torí Ọlọ́run ọba jàrejàre ni, kò sí tí ò lè ṣe. Lẹ́yìn tá a kí Ọlọ́run ọba náà tán, àwa kí gbogbo ìjọ akádì jákèjádò àgbáńlá ayé pé ẹkúṣẹ́, ẹkúṣẹ́ o, ẹ̀yin gángan lẹ́ ń bẹ lójú ogun. Bẹ́ẹ̀ ni bàbá wa kan ń ṣàdúrà fún Malam Yusuf Adépọ̀jù Ayatollah àbí Ọlọ́run. Bàbá wa kan ń ṣàdúrà fún bẹ́ẹ̀ nísìnyí. Wọ́n á gbọ́ gbólóhùn tí bàbá yẹn wí, bàbá àgbàlagbà ni wọ́n. Wọ́n nígbà tá ànábì ti lọ tán, wọ́n ló kù. Mọ́lámù fẹ́ gbọ́ èdè yẹn, mọ́sáì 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 mo ní à kì í sàwọn náà sọ ẹ̀yìn lẹ́ni kí wọ́n sọ ni ntàwọn náà ń rò lọ́kàn ni àbá yìí jáde. Ọ̀láì tóbi sí sí ẹ̀ iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, èyí kú lè fẹ́ gbọ́.
رفعت لواء الدين يا شيخ يوسف.
Ẹ̀fẹ́ púpọ̀ iye èyí ni fi ṣe ń gbọ́ sẹ́rí ẹ̀yin kan máa ń wọ̀ àfáàní department kálukú ọ̀tọ̀ ni eléyìí tó ń ṣe yìí, èmi ò lè ṣe. Ẹ bá lámi dá kírísítẹ́nì nìkan nísìnyí, èyí lè rí wẹ̀ sí Islam. Ọlọ́run tó bá kọ́ lóun fẹ́ gbé ẹ̀rí inú Kùránì nìkan ní màá fún un mi ìlẹ́rìí tí fún un Báíbù ìmọ̀ ẹ̀gẹ́ pa rẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ẹni tí wàá ti mọ ayé rẹ̀ yóò tẹ́lẹ̀ ní. Kọ̀nfàm mo sọ fún yín o, irú ibi tí mo dúró sí yìí, tó bá gbé tó bá ṣe mí alẹ́ ní kí wọ́n á ṣe, ọlọ́mọdé ká ló kúrò lálẹ́ yìí. Bọ̀ fíìdì tèmi ọ̀tọ̀ ni agbógun fún yín, ẹ ṣe ẹ̀kú àgbáyé wa.
رفعت لواء الدين يا شيخ يوسف يباهي بك
Àwọn sọ̀hábà yín wọ́n máa mú un bí urfa ìmáàmù kàmá bá àti bí ṣubú kìrọ́mì. Tábẹ́ mọ ìmáàmù, àwọn kan ní ó wà lẹ́yìn ẹ̀, àwọn màmúmún, àwọn tó máa tò lẹ́yìn, àwọn tó tò lẹ́yìn ẹlẹ́sìn mọ̀ pé ìmáàmù rèé. Àwọn wà láwọn yìí náà, àwọn náà wà lẹ́gbẹ̀ẹ́ wọn yìí látòrí lọ́ọ̀yà wa imam US imam, àwọn tẹ́lẹ̀ lọ́rin nu ọba lọ́rin nu ọba ní ṣéèkù.
Shehu.
Bá wílẹ̀ kan sí.
Shehu.
Bá wílẹ̀ kan sí.
Shehu.
Allahu ya'simuka.
Minan nas wala takhsha wala quwwata illa billah.
la takhafu daraka wala hawla wala Àwọn tí wọ́n ní Ìlọrin nù, àwọn tá à ń tẹ̀lé nù nílọrin bí ọba Ìlọrin nù, àwọn ọmọ ọba nù. Àwọn látòrí wọn lórí àwọn lọ́yà tó kù, lọ́yà Yar'Adua Bayero, ògbó yín àtàwọn members tó kù ìrìn mọ́kọ yín ni àwọn reciter, àwọn tó máa ń kàwé ẹ̀kú yẹn tó ní kíkẹ́ ẹ̀ẹ́dẹ̀gẹ̀dẹ̀ ẹ̀ẹ́dẹ̀gẹ̀ sẹ́yìn tí kọ́ńtò sí ni. Ọlọ́run jẹ́ kó ní ó dàrú o.
Àmín ya Allah.
Ẹ wo, tí ẹ bá rí ọjọ́ kí ẹ wọ kóòtù, tí ẹ bá wọ kóòtù, ẹ̀rọ báyìí. Ẹ mọ̀ pé ayé mi ni kóòtù o, kóòtù ṣe ayé tá a wà yìí o, ayé mi ni kóòtù. Wọ́n lè design fún yẹn kí ẹ lọ́ọ́ lo 30 months ní síjínù. Tí ẹ bá wọ yìí, tí ẹ bá wọ àwọn kẹtẹ, àwọn kóòtù tẹ wọ̀ yìí, kóòtù sẹ́ni ìdòkè ẹ̀ lọ kàwọ́ bá dì ládàbọ̀ kan bẹ fún yẹn lọ́lọ́ tó lè ṣe iṣẹ́ ó jọ ibi táwa yìí nígbà tí ẹ̀ ń wá ogun wúdù ni bẹ́ẹ̀ wọ́n á pàdé àwọn tán. Gbogbo ohun tí èyí bá ń ṣe tó ń ṣe tí ń lọlé tó ń dé tí ń lọlé tí ò lẹ́nu kankan wá pa lójú àwọn ìtàlẹ́ yìí ẹ̀ kò máa ṣẹ́. Ọlọ́dún yà fún àjẹgẹ́ kan sọ̀rọ̀ ní gbogbo èsì. Àwọn èèyàn tó ń bẹ́ẹ̀ jọ̀kọ́ tó ń sọ̀rọ̀ fún yẹn, wọ́n tó jù ẹ lọ ní kẹ́ni wọ́n kọ́ béèrè béèrè lọ́wọ́ rẹ lórí tó wí ọ̀wọ́ wo lẹ́yìn. Gbogbo akádìmọ̀ ni mo kí. Mo ti ní ìjókòó ilé mi ò ti pẹ́ bí ọdún mélòó kan sẹ́yìn tí wọ́n wá sílẹ̀ yìí, tí àwọn members yẹn wá lọ́dọ̀ tèmi náà wọ́n ń dáwó, mo dáwó nítorí ìfẹ́ àmì Ọlọ́run yìí. Òkì wá kí àfa àti gbàlejò wa Alágúsì.
Allahu hayatahu.
Sheikh Ridwanullah Musa Alagusi, èyàn dáadáa, ọlọ́rẹ, eléríire ọmọ. Ọlọ́wọ́n ọba tó dájọ́ báyìí ní Làgúsí lórí má dá mi tí ò dáa.
Amina.
Àwọn abẹ̀wò Ọlọ́run, gbogbo tí bá ti ń fò, tí bá ti ń bà, má jẹ́ ó fò kó lọ há.
Àmín.
Gbogbo àwọn tó kó lọ ní òkó dé ní ọlọ́mọ síbẹ̀ fún wa.
Àmín.
Ẹni mọ̀nà ló yẹ ká tẹ̀lé, mo tẹ̀lé Làgúsí lọ.
Sura wajadina sura.
Ẹni mọ̀nà ló yẹ ká tẹ̀lé, mo tẹ̀lé Làgúsí lọ hájì.
Sura wajadina sura.
Ẹni mọ̀nà ló yẹ ká tẹ̀lé, mo tẹ̀lé Làgúsí lọ.
Sura
Sura wajadina
sura.
Àbáwá Làgúsí yìí, ẹni Ọlọ́run ni wọ́n ní ìlà àlàtì ìdáyà tó kọ́lìbàn nọ́ọ̀sì tó ti ní ìbálẹ̀ àdá. Ẹni tó bá jẹ́ kí torí tọ́lọ́run Ọlọ́run fi dáa, Ọlọ́run ló máa wù sí láyé. Bó ṣe jẹ́ ẹni tọ́lọ́run bísí tó yóò tún máa dá sí tọ́lọ́run náà ni lórí nẹ́ẹ̀tì, lórí TikTok, lórí igbá, lórí àwo, kì í bẹ̀rù kọ́ máa yàtọ̀ òun torí Ọlọ́run. Ọlọ́run má jẹ́ kó wáyé láéláé.
Amina.
Wọ́n ìyá mú kí ọlọ́ba ló tì í.
Àmín.
Àwọn ilé àwọn ṣùgbọ́n wa tọ́jọ́ wá lọ́ba sọ ní bala.
Àmín.
Gbogbo àwọn ìyá wa ní táǹkẹ̀ bíi ìlú mi ní àwa yìí ní táǹkẹ̀ bíi Ọlọ́run má bàbí jẹ́ láéláé.
Àmín.
Wala la hawla wala quwwata illa Báwa Sheikh Saada.
Illa billah.
Ọlọ́run jẹ́ ká rí pẹ́.
Àmín.
Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn.
Àmín.
Ọlọ́run kó ṣàlékún oore fún yín.
Àmín.
La hawla wala quwwata illa billah.
Billah.
Ọlọ́run kó wọlé àwọ̀ àtàánú Ọlọ́run. Ọlọ́run dákun gbogbo àwọn táwa bẹ́lẹ̀ yìí. Ọlọ́run dákun já wọlé láyọ̀.
Àmín.
Gbogbo ẹ̀yin boys, gbogbo ẹ̀yin mo kí. Ọlọ́run bá mi dúró tì yín.
Àmín.
Ọlọ́run bá mi ṣàánú yín. Ọlọ́run jẹ́ ní problem kankan. Gbogbo Ọlọ́run ṣe fún yín, Ọlọ́run àpọ̀jù bàjẹ́.
Àmín.
Ẹ̀yẹ́ máa lé ìwé tẹ̀ ń gbẹ́rí, Ọlọ́run jẹ́ kí ẹ jáde láyọ̀.
Àmín.
Ọlọ́run jẹ́ kí ẹ jáde láyọ̀.
Àmín.
Àwùjọ convocation yín, wọ́n jẹ́ kó màmá yín ránṣẹ́ sílé.
Àmín.
Àwọn ọmọ wa kan náà ṣe tán lónìí yìí ní Kwasu. Gbogbo yín, Ọlọ́run jẹ́ kí ẹ ṣoríire.
Àmín.
Èmi náà lọ́mọ ń bẹ̀, ọmọ tèmi náà parí pẹ̀lú mi. Ìka tó yìí wà ń bẹ̀, àwọn kan tó ti wà ní kímọ́ bí ọmọ mẹ́ta mọ̀kọ́tà lè kímọ́. Àwọn ọmọ tó bí gangan gan. Ọmọbìnrin tèmi náà ó parí Kwasu lónìí náà. Ọlọ́run dákun jẹ́ náà ṣoríire.
Àmín.
Ọlọ́run bá ń gbé ga, Ọlọ́run bá ń gbé tóbi. Ó kù kan ní Kwasu náà, Ọlọ́run jáwọn náà ga. Gbogbo ẹ̀yin ọmọ iléèwé pátá tẹ̀ wá ń bí yìí lálẹ́ yìí, òbí Ọlọ́run fún yín, ọba tó máa ń kọ nǹkan tí sì máa ń parẹ́, tó bá kọ èyí tí ó bá wà ń dẹ fún yín, Ọlọ́run wọlá alẹ́ yìí, wọlá mi Ọlọ́run tó dòkó tí mo wò lọ́kàn yìí, Málàmú Yusuf Adépọ̀jù yìí, Ọlọ́run gbogbo tí ó bá pa alẹ́ fúnra rẹ̀ ló bá a parẹ́.
Àmín.
Àmọ́ akẹ́ Ọlọ́run máa ń ṣètò ẹ̀ lé wa lórí.
Lé wa lórí.
Wọ́n ya akẹ́kọ̀ọ́ mi kí n lọ́jọ́ kò káwá gbọ́rọ̀ Ọlọ́run. Wọ́n ní alẹ́ yàrá ìdíbẹ́tì ó ti ẹ̀ dáa. Mo máa ń láàkìtà àti challenges. Káwọn tó orí wọn jọ gbóná sí nǹkan méjì wọ́n pàdé ara wọn. Mo like ẹ̀ gan-an. I like problem. I like problem. Always. Bẹ́ẹ̀ni. دائما أنا يعني أحب المشقة في الله وإلى الله وعلى الله وعلى رسوله. Anything tí wàá ti mú wọn lọ́wọ́ gẹ́gẹ́ wọ́n fi tú kẹsẹ̀ ni èmi rẹ̀ díẹ̀. Tọ́lá wàá tú kẹsẹ̀ ẹ̀dá mẹ́rin tó mọ̀ nǹkan yà ìdàrú nígbà pọ̀. Káwá tó padà. Ẹni Ọlọ́run máa ń ṣètò ẹ̀ lé wa lórí.
Lé wa lórí.
Ọlọ́run máa ń ṣètò ẹ̀ lé wa lórí kádàrá àdánwò tí ó dá.
Ọlọ́run máa ṣètò ẹ̀ lé wa lórí.
Kádàrá àdánwò
Tí ó dá, Ọlọ́run máa ṣètò ẹ̀ lé wa lórí.
Ó ti rí iná rí kò rí iná mọ́. Ó ti lówó rí kò lówó. Ó ti gbà sí láàmú rí kò ṣẹ̀sìn mọ́. Kọ́lọ́ máa ṣètò ẹ̀ lé wa lórí. Ọba máa ṣètò ẹ̀ Ó ti fẹsẹ̀ rìn rí kò fẹsẹ̀ rìn.
lé wa lórí.
Ó lálàáfíà rí kò lálàáfíà mọ́. Ó ti lówó rí kò lówó. Ó ti ní kìíní rí òní kìíní mọ́. Bọ́bá máa ṣe lórí.
Lé wa lórí lọ́ba.
Èmi kọ́kọ́ sáré fọwọ́ kọ kíní mi ni. Ah, ó ṣe pàtàkì. Ẹ̀yin bá dẹ́gbẹ́ wa Muhammad. Ẹ jẹ́ bá wo tẹ́kì sẹ́fẹ̀ tí ń bọ́lẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ìjọba. Ah, I like problem always. Tó bá ti jẹ́ níbi tó Ọlọ́run mi ò ní gbà lókè ògiri. Ẹ jẹ́ àní sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Àwọn afáwa tí wọ́n ka Al-Qur'ani, Mahmood Imam ìpolówó àkómọ àbọ̀ lókè. Mahmood Imam tó ti ń bọ̀.
Sura sura sura.
Ó ti ń jọ́ọ̀gì bọ̀, ó ti ń jọ́ọ̀gì bọ̀. Left, right, left, right, left, right, left, right.